Oṣù Ramadan, oṣù kan ni tó jẹ́ sí pé hudan linnasi ìtafẹ́ lónìí ni ìmọ̀nà ní fáwọn ènìyàn.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah rabbil alamin. Wa hasbi Allah wa ni'mal wakil wa la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Wa nusalli wa nusallim ala sayyidina Muhammad sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa man walahu. Alhamdulillah alladhi anzala ala abdil kitaba. Jọmọ́, a dúpẹ́ fún Ọlọ́run ọba. Ọba wo ni ọba tí a dúpẹ́ fún? Ọba tí ó ṣe wípé ó dá wa ní lákọ àti lábo, ó dá akọ, ó sì dá abo. Nígbà tí Ọlọ́run dá ànábì wa Adam alayhi salatu wa salam, tó ń fi Àwáwù tí ń ṣe ìkejì ẹ̀. Láì sí Àwáwù, Adam ò lè dáyé gbé. Ọlọ́run wá ní kí Adam, kí Àwáwù kó máa bẹ lẹ́gbẹ̀ẹ́ ànábì Adam. Ó wá dá gbogbo nǹkan tó dá lápapọ̀ náà ní akọ àti ní abo. Ó dá igi akọ, ó dá igi abo, ó dá ẹranko akọ, ó dá ẹranko abo, ó dá ewé abo, ó dá ewé akọ. Ọba tó délé yóò mọ tí ń ṣe. Ó ti mọ̀ pé tí ò bá sí akọ, abo ò lè dáyé gbé. Tí ò bá sí abo, akọ ò lè dáyé gbé. Àwa kí Ọlọ́run ọba náà, wá tọrọ ẹ̀kẹ́ àti gẹ̀ fún ṣe ńlá Ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, ìyẹ́ ọlá Ọlọ́run, bàbá wa àgbà tí wọ́n jẹ́ àfá gbogbo ayé lọ́n bá wa kẹ́ wọn àti gbogbo àwọn afá wa tó kù ní ìsọ̀kalẹ̀ wá síbi tí wọ́n ní kí a ṣe. Akíra wa pé a kú ọdún Ramadan. Ọlọ́run jẹ́ kí àwẹ̀ tí à ń gbà ìkábà níbi tí ó gbé lérè. Topic wa lè ní òun náà ní mistake tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe nípa ọ̀rọ̀ ìtọ́ ọmọ. Lóòótọ́ ni Ọlọ́run ní kí a tọ́ ọmọ, ṣùgbọ́n pàtàkì ọmọ kan ju ọmọ kan lọ tí kò sì jẹ́ kó rí bẹ́ẹ̀. A máa ní Dáúdù mi leléyìí, òun ní ó padà múlé dání lẹ́yìn wá ọ̀la. A máa tọ́jú ọkùnrin, a ní tọ́jú obìnrin. Kíní wá pọ̀ débi pé láyé ìjọ́un la rò pé wọ́n ń ṣe ní ìsìn, ó tún sì ń lọ náà nú ayé. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Quran 16 verse 58 and 59, Suratu Nahali. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní wa idha bushira ahaduhum bil unsa salla wajhuhu. Ọlọ́run ní tán bá fún ẹnìkankan wọn lésì, tán bá fún wọn nírò pé wọ́n bí ọmọ obìnrin, salla wajhuhu, ẹ̀ẹ́dì péjú wọn ó sọ̀ kalẹ̀, muswaddan wa huwa kasimu, lẹ́yìn tí ń bínú, lẹ́yìn tí inú ò ní dùn. Á ní kí lọ ìyàwó mi bí, tán bá sọ fún póbìnrin, á ní akànpọ̀ ṣe ni pé bí ìpóbìnrin kì í ṣe ọmọ. Ọlọ́run yatawarra minal qawmi min su'i ma bushira bihi. Wọ́n máa ṣe tí wọ́n ń ṣe látara, wọ́n tún máa fi kanra máwọn èèyàn látara tí wọ́n fún wọn nírò nípa ìpéyàwó wọn bí obìnrin. Ọlọ́run ní ayò musiku aláhù ni wọ́n máa fojú yẹpẹrẹ wò ó torí pé ó ti jóbìnrin. Amúyẹ dùsùwù fi tòrọ́ọ̀bìn, àbíkán máa rò nírò pé àbíká lọ rèé mọ́lẹ̀ ni. Ọlọ́run ní aláṣà àmọ́ yakumuna ní tí wọ́n ń ròyìn tó burú jáì ni o. Ẹ jẹ́ ká wọnú ayé lénìí. Nígbà tí àsìta ṣì ń bẹ ní àsìrò jàìlì, tí Islam ò tí ì dé, nígbà tójú sì dúdú, la mọ̀ pé wọ́n máa ń bí ọmọ obìnrin, wọ́n sì lọ rè wọ́n mọ́lẹ̀. Wọ́n máa sọ pé ọmọ obìnrin ò wúlò, kò wúlò fẹ́ bí, kò wúlò fara, kò wúlò fúnjọ. Tẹni ẹlẹ́ni ní ó padà dì tó bá padà yá, tí wọ́n fi máa lọ ń rí obìnrin mọ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n gbà tí ọ̀làjú Islam dé, tọ́lọ́ ní kí ànábì Muhammad dé, ànábì ló wá jẹ́ ó yé wọn pé obìnrin ní àǹfààní tí ó ṣe fún jọ. Nínú ìjọ tí a wà káàkiri káàkiri, ẹ rí pé àǹfààní obìnrin bẹ̀ kò kéré rárá. Obìnrin láǹfààní tí ó ṣe fẹ́ bí nínú ẹbí. Obìnrin á sábà máa so ẹbí pọ̀ dáadáa. Obìnrin láǹfààní tí ó ṣe fẹ́ sìn. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ni àwọn obìnrin ò ní ní àǹfààní àti máa bi àáfà wọn léèrè, ṣùgbọ́n tán bá rí obìnrin ẹgbẹ́ wọn tí ọ̀rọ̀ ẹ̀sìn yé dáadáa, wọn ó lè bí léèrè pé lágbájá, nǹkan báyìí, nǹkan báyìí nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Bóbìnrin ò bá láǹfààní ni irú eléyìí ò ní máa ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pé nínú ayé lè ní obìnrin wúlò nínú ilé púpọ̀. Obìnrin tí ò bá lẹ́kọ̀ọ́, báwo ni ó ṣe kọ́ ọmọ lẹ́kọ̀ọ́? Ànábì tí wọ́n bá ti bí ọmọ obìnrin kan, àgbà ńlá ayé kan ló ti bí yẹn, sallallahu alaihi wasallam. Ó lè bímọ méjì, ó lè bímọ mẹ́ta, ó nídìí àti kọ́ wọn lẹ́kọ̀ọ́. Obìnrin tí a bá kọ́ láti ilẹ̀, báwo ni ó ṣe kọ́ ọmọ tó bá bí lẹ́kọ̀ọ́? Tó yẹ kí bàjẹ́ pọ̀ lónìí ni pé pàápàá lọ́dọ̀ àwọn obìnrin, a kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni o. Bẹ́ẹ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní man buliya min asili banatu bi shay'in fahasana ilayhinna. Ọlọ́run ní ẹni tí Ọlọ́run bá ṣe láǹfààní tó bá fún lọ́mọ obìnrin, fahasana bi ilayhinna, kó ṣe dáadáa pẹ̀lú àwọn ọmọbìnrin náà, kúnà làwọn sítẹ́rà mínà náà rí iṣẹ́ dáadáa pẹ̀lú wọn yìí, tọ́ wọn dáadáa yìí, ìfún wọn lẹ́kọ̀ọ́ tó yẹ kí wọ́n fún wọn yìí, wọ́n ó jẹ́ gàgà fún láti wọnú Ọlọ́run. Ẹjá bira wa léèrè léni, ilé mélòó la ti ń tọ́ ọmọbìnrin bó ti jẹ́ ká tọ́? Ó dọ́wọ́ àwa ìyá látòmọ́ yìí sí bẹ́ẹ̀ náà abùnà yìí kùn àtàwọn bàbá, ẹ má jẹ́ ká ṣe ká má ṣe wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ń ta bá fún ọmọkùnrin ní ká fún ọmọbìnrin. Bàbá mi, ọmọ ọdún 3 ó ti wọ skul, ọmọ ọdún 7 wọ́n máa ráre ńlé, wọ́n máa bí léèrè pé ó rán lágbájá ń léèwé ní ọmọ ẹ̀ obìnrin, á ní tóun sọ yé òun.
Tó bá padà yá, yóò padà lọ bọ́ sílé ẹlòmíì ni, yóò padà end ẹ̀kọ́ ẹ̀sìn kitchen ni. Kò rí bẹ́ẹ̀ o. Aisha radiyallahu ta'ala anha, ìyàwó Ànábì wa Muhammadu, Ànábì ní khus nisfu dinakum min Aisha, ó ní ẹ gba ìlàjì nínú ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ Aisha radiyallahu anha. Bí obìnrin ò bá láǹfààní ni, Ànábì ò ní sọ bẹ́ẹ̀. Nínú ayé lè ní Rabiatul Adawi, gbogbo wa la mọ̀ ètò ẹnu Islam pé obìnrin takuntakun ni, tí ọ̀rọ̀ ẹ̀sìn yé dáadáa. Bàbá lọ́rẹ̀ tá bá sọ pé obìnrin ò kò pàtàkì ká kọ́ lẹ́kọ̀ọ́, báwo la ṣe ní àǹfààní àti ní Rọ́bíà nínú ẹ̀sìn? Ànábì sallallahu alaihi wasallam kò tún dúró. Ànábì ní sáwù bayna awladikum, ẹ ṣe déédéé dọ́gbadọ́gba láàrin àwọn ọmọ yín àtọkùnrin àtobìnrin wọn. Fìlì àtìyà bẹ́ẹ̀ bá fún wọn ní nǹkan, falau kuntu mufadilan ahadan, tí ń bá láǹfààní àti sọ pé kẹ́ ẹ gbọ́lá fẹ́ nìkan jẹ nìkan lọ ni, láfọ̀dálítò nìsá, obìnrin ní bá ní kẹ́ ẹ gbọ́lá fún jọkùnrin lọ, sallallahu alaihi wasallam. Látàrí pé ọmọ obìnrin ó pàtàkì púpọ̀, ọba tó ní wá pàtàkì wọn, oníṣẹ́ ńlá pàtàkì wọn nínú Ìsìlámù lè ní ẹ̀ka náà pàtàkì wọn. Nínú àǹfààní tí wọ́n ṣe fún jọ mo ti sọ, ìyí tí wọ́n ṣe fẹ́ bí mo ti sọ, kò wá síbi tí a wà nínú ayé lè ní bí ò bá tí ì sóbìnrin ń tà ń kójọ ń bẹ̀ yẹn kò tí ì pé tó. Ìyá ńlá wa Khadija, ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, kíká ní kì í ṣọlá ohun tó dúró ti Ànábì ni, látara pé ó ní ẹ̀kọ́, wọ́n kọ́ lẹ́kọ̀ọ́, ó sì gbẹ̀kọ́, ó sì mú lò. Iṣẹ́ Ọlọ́run tànábì jẹ́ kò lè rí jẹ́ o. Ànábì nígbà tó ń wà ní hòhò, Àdíjà daṣọ bò òun. Tí ò bá lẹ́kọ̀ọ́ ni kò lè daṣọ bò Ànábì nígbà tó wà ní hòhò. Ànábì nígbà tí wọ́n ń pè òun lónírọ́, Àdíjà pè òun lólóòótọ́. Bí ò bá lẹ́kọ̀ọ́ ni kò ní sọ pé lóòótọ́ ló ń ṣe ńlá Ànábì wa Muhammad. Àdíjà sọ pé nígbà Ànábì sallallahu alaihi wasallam, ó nígbà tí àwọn èèyàn sá lọ fóun, Àdíjà dúró tóun pẹ̀lú gbogbo ohun tó ní. Bí ò bá lẹ́kọ̀ọ́ kí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ ni kò ní láǹfààní àti ṣe lè pẹ̀lú ń ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Torí ìdí eléyìí, àwa tá a jóbi nínú ẹbí, nínú ará, ẹ jẹ́ ká gbìyànjú ká kọ́ àwọn ọmọ obìnrin lẹ́kọ̀ọ́. Nínú ayé lè ní àti obìnrin tó ń ṣe pilot. Nínú ayé lè ní aróbìnrin tó jẹ́ pé engineer ni. Àtọkùnrin wọn àtobìnrin wọn ló yẹ ká mójútó. Nígbà tí Fáṣọlá ń bẹ ní gómìnà Lagos State, àwọn MSS lọ bá pé àwọn ọkùnrin àwọn ni wọ́n ń tọ́jú àwọn ìyàwó àwọn ní General Hospital ní Ìkẹjà. Fáṣọlá wá sọ fún wọn pé òkè, ẹ lọ wá obìnrin mẹ́fà tó ní qualification báyìí wá ní gynecologist tó lè tọ́jú obìnrin tó lóyún, pé kán lọ wá ní Islam. Tipátipá náà fi rí méjì, látara pé wọn ò kọ́ àwọn ọmọbìnrin wa lẹ́kọ̀ọ́ tó yẹ kí wọ́n kọ́ wọn. Àwa Islam, àwa là ń bímọ jù, àwa la kì í tọ́mọ, pàápàá ọmọ obìnrin. Àwa là ń fẹ́yàwó ju, àníṣe ẹ̀dá ní ká fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin. Àwa la tún wá ń bí wọn rẹpẹtẹ. Bá a ti wá ń bí wọn, a kì wá ń tọ́ wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ lénìí, obìnrin mùsùlùmí lẹ́ẹ̀rí tí ó máa gbé fáìlì káàkiri, a máa lọ gbé fáìlì bá obìnrin ẹlẹ́sìn míì nínú ọ́fíìsì. Ìmí ò tún wá ní tìjú, á tún wá fi tẹ̀sùbá sọ́wọ́. Ẹ jẹ́ ká káwọn tiwa náà lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, nítorí ọ̀la ìsìláàmù ni o. À ń sọ pé àwọn ọmọbìnrin kan bàjẹ́ lókè, wọ́n bàjẹ́ lókè, àwọn tiwa náà ṣé wọn ò sí ń bẹ̀? Bẹ́ẹ̀ bá dé ọ̀pọ̀lọpọ̀ àyè lénìí, nínú àwọn tó ń ba ayé jẹ́ lénìí, bẹ́ẹ̀ bá béèrè orúkọ wọn, orúkọ mùsùlùmí ló pọ̀ láàrin wọn. Kí ló jẹ́ orí bẹ́ẹ̀ ni pé ẹ̀kọ́ ẹ̀sìn tí wọ́n ní láti ilẹ̀ ni o. Ẹ̀kọ́ ẹ̀sìn tí wọ́n ní láti ilé ni. Bàbá ti ń kọ́ wọn ní moral education, ká dẹ̀ máa ká jẹ́ kí wọ́n kọ́kọ́ western education náà. Àti moral àti western méjì ni àwọn ọmọbìnrin wa nídìí, nítorí kí wọ́n lè wúlò fún wa lẹ́yìn wa ọ̀la, nítorí kí wọ́n lè wúlò fún Islam lẹ́yìn wa ọ̀la, nítorí kí wọ́n lè wúlò fẹ́ bí lẹ́yìn wa ọ̀la, nítorí kí wọ́n lè wúlò ńlé ọkọ wọn lẹ́yìn wa ọ̀la. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ilé olówó lẹ́ni, àwọn mùsùlùmí ló pọ̀ ńbẹ̀. Láwọn ọmọ ìlú òkè, láwọn ọmọbìnrin yẹn, wọ́n nìkan wá ṣọmọ ọ̀dọ̀. Kí ló dé? Àwọn ọkùnrin yìí ń kọ́, wọ́n ti rán àwọn yẹn léèwé. Àwọn ọkùnrin yìí ń kọ́, wọ́n ti ní káwọn yẹn lọ kọ́ṣẹ́, àwọn nìkóbìnrin lọ máa ṣọmọ ọ̀dọ̀ káàkiri. Bí tẹ́lẹ̀mí ti ń ṣọmọ ọ̀dọ̀ ni wọ́n ti fún lóyún ẹ̀sìn. Mùsùlùmí, jẹ́ ká káwọn ọmọbìnrin wa lẹ́kọ̀ọ́. Nínú ayé lẹ́ni, àwọn ọmọbìnrin wa ti wà lẹ́yìn jù. Wọ́n dẹ̀ ṣe wá wà lẹ́yìn yìí, ó ń affect Islam lókè. Bọ́n ti wà lẹ́yìn yìí, ó ń kọ́ bá Islam lókè. Ẹ má jẹ́ kán wà lẹ́yìn mọ́. Bákan náà, tá bá tún wo nínú ayé lẹ́ni, obìnrin fẹ́ mọ nǹkan manage ju ọmọkùnrin lọ. Ọmọbìnrin mọ nǹkan manage ju ọmọkùnrin lọ. Bẹ́ẹ̀ bá wo inú ilé lẹ́ni, ọmọbìnrin tá a bá kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn àti moral education àti western education, bẹ́ẹ̀ bá ní nǹkan kan tẹ́ ẹ gbé kalẹ̀ ẹnu ilé, àwọn náà máa ń manage ẹ̀. Ọmọkùnrin ó kàn ṣẹ̀ṣẹ̀ ọkùnrin ni, ó fẹ́ gbálẹ̀ ẹnu ilé ni, ó fẹ́ fọṣọ ni, ó fẹ́ fọbọ́ ni, ọmọkùnrin kì í sáré, wọn sábà ń ráyè ẹ̀. Ọmọbìnrin tá a bá kọ́ lẹ́kọ̀ọ́ ló máa ń sábà ń ṣe. Bẹ́ẹ̀ yẹn bá kọ́ ọkùnrin àti obìnrin papọ̀ lẹ́ẹ̀kan náà, obìnrin máa ń tètè mú ju kó jẹ́ ọkùnrin lọ. Bẹ́ẹ̀ bá tún wo company náà lé ní ẹni tí tó mọ̀ manage jù nínú ayé, obìnrin ni, torí pé àwọn ọkùnrin tá a gbé sí ọkàn wa ó pọ̀ púpọ̀.
Bó ti wá pọ̀ yìí ni ò fún wa láǹfààní àti manage ẹ̀ tó bó ti jẹ́ ká manage ẹ̀. Àwọn tó wá yẹ ká tọ́jú yìí làwọn èèyàn wá pàtàkì. Kódà nínú ayé lè ní wọ́n náà ń lọ sí Cairo, wọ́n ń lọ sí Egypt, wọ́n ń lọ sí Oman, táwọn obìnrin ń lọ. Àwọn ọmọbìnrin wa tá àkọ́ lẹ́kọ̀ọ́ náà pọ̀ ń bẹ́ o. Ìmí lọ ń ṣe aṣẹ́wó, ìmí lọ ń ṣe ọmọ ọ̀dọ̀. Àyíkọ́ wọn lẹ́kọ̀ọ́ ló jẹ́ kí wọ́n lè máa lọ ṣe irú yẹn. Ìta kọ́ lẹ́kọ̀ọ́ tó bá graduate, tó níṣẹ́ lọ́wọ́ àbí tó níṣẹ́ ọwọ́ tó kọ́ ni, àbí kíní kan ló ṣe nínú ọ̀rọ̀ ẹ̀sìn ló ń ṣe ni, kò ní lè lọ ṣe irú eléyìí. Ṣùgbọ́n àìlẹ́kọ̀ọ́ wọn láti ilẹ̀ ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn lọ di aṣẹ́wó ní Cairo, ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn lọ di aṣẹ́wó ní Egypt, ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn lọ di aṣẹ́wó láwọn ìlú tí wọ́n ti lọ ń ṣe aṣẹ́wó yẹn. Bí a bá fẹ́ kọ́ ọmọbìnrin lẹ́kọ̀ọ́, báwo la ṣe máa gbé? Àkọ́kọ́, á wò pé irú obìnrin wo la fẹ́. Irú obìnrin tá a fẹ́ níyàwó, ó ní ipa tó fẹ́ kó nú ayé ọmọbìnrin tá a fẹ́ kó jẹ́ nǹkan nínú ayé. Báwo la ti sun oorun ẹ̀ ńgbà tá a bí wọn, ó nípa tó fẹ́ kó nú ayé ọmọbìnrin tá a fẹ́ kó jẹ́ nǹkan ńgbà tó bá dé nú ayé. Nígbà tó tún wà nínú oyún, báwo la ti tọ́ oyún ẹ̀, ó nípa nínú ayé ọmọbìnrin tá a fẹ́ kó jẹ́ nǹkan tó bá dé nínú ayé. Tọmọ ìbá tún wá ń dàgbà, àárín àwọn èèyàn wo ló lò sí? Afẹ́kọ́mọ wa obìnrin kó yà rẹ̀, àwa ló ń jẹ́ kó rìn pẹ̀lú àwọn tí ò da, àwa ló ń jẹ́ kó rìn pẹ̀lú àwọn ẹni tí ò da nínú ayé. Bàbá tọ́ ọmọbìnrin, ọmọbìnrin ló ṣòro tọ́jú, kò rẹ̀ tó wá ṣòro fẹ́ni tọ́lọ́run bá ṣe nírọ̀rùn fún. Bí bá lọ wo inú ayé lẹ́yìn láwọn ọmọbìnrin tó bá tọ́ níbi tí kò ti jẹ́ kí wọ́n tọ́, àwọn náà máa ń ya tí ò da nínú ayé. Ẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tọ́ láàrin èrò àbí láàrin gáréjì, bóbi yóò bá mójútó wọn dáadáa, pàápàá obìnrin, wọ́n ya tí ò da nínú ayé o. Torí ìdí ẹ ká ṣọ́bi tá a ti tọ́ wọn, ká tún wá ṣọ́bo ni wọ́n ń rìn sí, ta ló ń bá ṣe nínú ọ̀rẹ́. Ọ̀rẹ́ tí ọmọbìnrin wa bá ń bá ṣe, ó nípa tó fẹ́ kó nínú ayé ọmọ obìnrin. Báwo làwa òbí náà ṣe ń ṣe nínú ilé pẹ̀lú àwọn ọmọ yẹn? Kí ni wọ́n ń rí lára wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́? Obìnrin jẹ́, lẹ́ẹ̀kan mo sọ fún wa pé obìnrin jẹ́, ó jẹ́ institution fọmọ. Ọmọbìnrin táwọn náà ń bí lásìkò tá a fẹ́ kó yàn kó yanjú, àfi káwa òbí kó rí ẹ̀kọ́ tó dá látara àwọn òbí ẹ̀, ká tọ́ wọn dáadáa sọ́jú ọ̀nà ẹ̀sìn, ká dẹ̀ fi wà ẹ̀kọ́ inú ilé ká fi tọ́ wọn. Lẹ́yìn eléyìí, Ànábì ó tún yé wa pé ẹni tó bá bí ọmọbìnrin méjì, irú onítọ̀hún, Ọlọ́run ó tó bá tọ́ wọn dáadáa tí wọ́n ṣe ṣìnà tí wọ́n fi wọlé ọkọ, irú onítọ̀hún, Ànábì ní Ọlọ́run kàn ní wọ lágbájá, àlùjánnà tó bá wùn ẹni kó náwó sí níjọ́ gbọdọ̀ àlèkíámọ̀, tó bá wùn ni ó wọ̀ ńbẹ̀. Lọ́kùnrin àti lóbìnrin, Ọlọ́run ò sọ pé ọmọ tí wọ́n bá tọ́ ọmọkùnrin méjì dáadáa, obìnrin ni àdìsá Ànábì pé. Ẹ ká wá check ara wa, wà tá a jóbi lé ní tí à ń tọ́jú àwọn ọmọbìnrin ọbọ̀, ẹ jẹ́ ká tọ́jú wọn, ẹ jẹ́ ká gbìyànjú ká tọ́jú wọn. Gbogbo ẹni tó bá tọ́jú ọmọbìnrin ẹ̀ lénìí, àwọn ni wọ́n jèrè wọn lọ́la. Gbogbo ẹni tí ò bá fọ́ ọmọ ẹ̀ lẹ́kọ̀ọ́ lélẹ́ni àti western education àti moral education, àwọn ni wọ́n ya tí ò dá nílé ìwé láwọn tó bá lọ ilé ìwé nínú wọn náà. Èyí tó bá fẹ́ lọ sílé ìwé nínú wọn, ká tún monitor wọn. Nígbà tí wọn lérò, ká lọ bá wọn ní school, ká kọ́ wọn, ká lọ wo àwọn tí wọ́n ń jókòó tì ní school, ká lọ wo àwọn tí wọ́n jọ ń sùn nínú ilé, ká bí ẹyàn léèrè níbẹ̀ pé ta lọmọ yẹn ń bá ṣe ní school, ká tún mọ̀. Bàbá di pé ẹni tó lè kó bá gbé sí ayé ẹ̀ ló ń bá ṣe, ká tètè yà wọ́n padà. Bàbá di pé ẹni tí ó mójútó gbé sí ayé ẹ̀ ló ń bá ṣe, ká ní kán túbọ̀ máa jọ ṣọ̀rẹ́ dáadáa. Nínú ayé lè nẹja mójútó ọmọbìnrin o, ó ń yọ ọ́ lẹ̀ púpọ̀ jù, pàápàá láti inú ilé. Àwa tá a jẹ́ bàbá àtàwa tá a jẹ́ ìyá, ẹ jẹ́ ká mójútó wọn dáadáa. Kúrá àfa ọ̀jọ̀gbọ́n kan ní fàlẹ́hìm yàdílù bẹ́ẹ̀nà lẹ́ àbùnáyì. Ó dọwọ́ èmi àti yín ká ṣe déédéé láàrin àwọn ọmọ wa tàbí fílìmù àmọ́là níbi ìṣesí nínú ilé. Bó bá ti ní kọkùnrin sinmi, tó bá ti ṣiṣẹ́ díẹ̀, jẹ́ kóbìnrin náà máa sinmi. Bóbìnrin bá ti ń fọṣọ, jẹ́ kọkùnrin náà máa fọṣọ. Bóbìnrin bá ti ń dáná, jẹ́ kọkùnrin náà máa dáná. Ẹ má jẹ́ ká gbé gbogbo iṣẹ́ nílé àwọn ọmọ wa obìnrin nìkan. Bila tẹfùríkì wala tumayyiz bainahum. Ẹ má jẹ́ ká pín wọn sọ́tọ̀ọ̀tọ̀ pé ọkùnrin lélẹ́yìí, mo gbọ́dọ̀ tọ́jú ẹ̀ dáadáa ni. Ọ̀gọ́ Dáúdù nulẹ̀ wa lélẹ́yìí, ògo ọ̀la nulẹ̀ wa lélẹ́yìí, mo gbọ́dọ̀ mójútó dáadáa ni. Fìlìmọ̀ àmọ́là níbi ìṣe sínú ilé, ká gbìyànjú kájọ tọ́ wọn dáadáa bákan náà. Wala tumayyiz bainahum, ń ta bá ṣe fọ́kùnrin ni ká ṣe fóbìnrin o. Lìyànà tẹ̀fúríkù fìlìmọ̀ àmọ́là bainal abnai, torí pé ìmáa ṣòpinya láàrin ọmọ ọkùnrin àtọmọ obìnrin. Yúlídùlì gíra bainahuma, ó máa ń dá ọ̀tá sílẹ̀ láàrin wọn ni. Wàlíkìdà wàlíhásádà àti kèéta kèéro àti ká máa di ti ara wọn. Ọmọbìnrin yóò máa wò pé ṣòun wá láǹfààní ni, bàbá òun máa tọ́jú òun, àwọn ọmọbìnrin nìkan, àwọn ọmọkùnrin nìkan ni wọ́n ń tọ́jú. Tí bàbá yà tí wọ́n bá pẹ́ tí wọ́n fi lọ, ọmọ yẹn ó dọ̀tá. Ní tí ọmọbìnrin yẹn máa sọ ni pé ẹ̀yin nìkan daddy wa tọ́ wọn, ọ̀tá wa láti ibi ọ̀tá ó bẹ̀rẹ̀ láàrin wọn. Nínú ayé lè ní, ẹ ká gbìyànjú ká tọ́ wọn dáadáa. Bàbá tọ́ wọn dáadáa, àǹfààní wa ní lè ní àti lọ́la. Bàbá tọ́ wọn dáadáa, ìbànújẹ́ ní ó padà jẹ́ fún wa lọ́la tí kálukú bá ń jèrè ọmọbìnrin tiẹ̀ tí wọ́n kọ́.
Táwọn títí wa ní Islam wa ń ṣe tí ò da, ìbànújẹ́ ni ó padà jẹ́. À ń bẹ Ọlọ́run, àwọn obìnrin wa, obìnrin tó bá ti wá ń tọ́ wọn, Ọlọ́run jẹ́ kí wọ́n gba títọ́, Ọlọ́run jẹ́ kí wọ́n gba títọ́. Bákan náà, àwọn ọmọ obìnrin, àwa tá a jẹ́ ìyá láti ilẹ̀, ẹ jẹ́ á mójútó báwo náà ṣe ń ṣe mẹ́sì sí wọn. Ó wà nípa tá a fi ń tọ́ wọn. Báàbá kọ́ wọn ní ẹ̀kọ́ pé bó bá súnmọ́kùnrin lásìkò báyìí, ó lè lóyún. Nígbà tó bá ti ń dàgbà bọ̀ díẹ̀díẹ̀, ọkùnrin ó kọ́ wọn láti ta o. Ká kọ́ wọn ní sex education. Báàbá kọ́ ọmọ obìnrin láti ilé, àwọn míì bá kọ́ wọn láti ta, wọ́n ó sì kọ́ wọn lọ́nà tí ò lẹ́tọ̀ọ́ ni. Àwa tá a jẹ́ ìyá, ká mú ọmọ obìnrin lọ́rẹ̀ẹ́ ló dáa púpọ̀. Ẹ má jà máa lé mọ́ wọn, lé mọ́ wọn, lé mọ́ wọn. Ká mú wọn lọ́rẹ̀ẹ́, gbéwèé wa kó wá kà fún mi kí n gbọ́. Ibiṣẹ́ tó lọ lẹ́nìí kí lẹ kọ́ ń bẹ̀. Bá a ti ń fa ọmọ ọkùnrin mọ́ra, ká fa obìnrin mọ́ra bẹ́ẹ̀ ni ó mà láǹfààní púpọ̀ o. Wọn ọmọ wa tá à ń bí, Ọlọ́run ṣe wọn lólú ọmọ fún wa o. Àwọn ọmọ obìnrin, Ọlọ́run ṣe wọn lọ́mọ ọ̀dùnnú fún wa o. Láyé ń bí, Ọlọ́run ṣe wọn lọ́mọ tútù ojú. Lálẹ́ kí á mọ́, Ọlọ́run ṣe wọn lọ́mọ tútù ojú. Ànábì sallallahu alaihi wasallam ó ní káná bá ń sọ pé ànábì Ọlọ́run wà nínú àwọn obìnrin ni, wọn bá sọ pé Khashiya ìyàwó Fìdánà ànábì Ọlọ́run ni. Wọn bá sọ pé Fatima ọmọ ànábì, ìyàwó ànábì Ọlọ́run ni. Wọn bá sọ pé Mariam ìyá Mariam ànábì Ọlọ́run ni. Wọn bá sọ pé Aisha ànábì Ọlọ́run, látara pé wọ́n ní quality tó dáa lára wọ́n. Jóbìnrin lóòótọ́, ṣùgbọ́n nítorí pé wọ́n mójútó wọn dáadáa, wọ́n lẹ́kọ̀ọ́ tó dáa, ayé sì dá àǹfààní tó pọ̀ látara wọn. Àwọn tiwa náà tá à ń bí, Ọlọ́run ṣe wọ́n lọ́mọ tá à ń tọ́ tí ó gba kíkọ́. Ọlọ́run ṣe wọ́n lọ́mọ ọ̀dùnnú, ṣe wọ́n lọ́mọ tútù ojú, ṣe wọ́n lọ́mọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe. La ṣe ń bẹ̀ẹ̀bẹ̀ ọmọ gidi, la ṣe ń bẹ̀ẹ̀bẹ̀ ọmọ rẹ nítorí ọjọ́ alẹ́, nítorí ọjọ́ ọ̀la. La ṣe ń bẹ̀ẹ̀bẹ̀ ọmọ gidi, la ṣe ń bẹ̀ẹ̀bẹ̀ ọmọ gidi torí ọjọ́ ọ̀la wa la fi ní ká tọ́ àwọn obìnrin dáadáa, nítorí ọjọ́ alẹ́ wa tá a dàgbà tí wọn ò ní jẹ́ ìbànújẹ́ fún wa la fi ní ká tọ́ wọn dáadáa, nítorí ọ̀la tá a bá sí mọ́ tí wọ́n fi máa láǹfààní àti ṣàdúrà fún wa la fi ní ká tọ́ wọn dáadáa. La ṣe ń bẹ̀ẹ̀bẹ̀ ọmọ gidi, la ṣe ń bẹ̀ẹ̀bẹ̀ ọmọ rere, la ṣe ń bẹ̀ẹ̀bẹ̀ ọmọ gidi, la ṣe ń bẹ̀ẹ̀bẹ̀ ọmọ rere nítorí ọjọ́ alẹ́, nítorí ọjọ́ ọ̀la la ṣe ń bẹ̀ẹ̀bẹ̀ ọmọ gidi. Ọlọ́run ṣe wọ́n lọ́mọ rere fún wa o, ṣe wọ́n lọ́mọ ọ̀dùnnú fún wa, ṣe wọ́n lọ́mọ tútù ojú fún wa. Àtọkùnrin wọn àtobìnrin wọn, Ọlọ́run ṣe wọ́n lólú ọmọ fún wa o. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ilé iṣẹ́ tí wọ́n gbé tó ìkalẹ̀, kí la rí gbọ́, tí wọ́n gbé tó ìkalẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n jẹ́ létò bẹ̀, látọ̀rí ẹni tó dábẹ̀ lẹ́ni, mánéjà bẹ̀ ni, àtàwọn òṣìṣẹ́ bẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn. Ọlọ́run wọlé àánú oṣù kẹ́yìí tí wọ́n ń gbà tọ́lọ́run láàyè, Ọlọ́run bá gbà wọn náà láàyè. Ibi tọ́rọ̀ wọn dáadé, Ọlọ́run má jẹ́ ó takú síbẹ̀. Islam lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Èyí tí ń bẹ nínú ayé lọ́wọ́lọ́wọ́ ẹ̀, COVID-19, Ọlọ́run kó là wá ń bẹ̀. Ọlọ́run má bínú sí wa, Ọlọ́run yọ́nú sí wa. Tí bàjẹ́ bá pọ̀ nínú ayé, ń tẹ́dá náà ò retí ni Ọlọ́run bọ́ máa ní kó sọ̀kalẹ̀ sí wọn lọ́dọ̀. N tá à ń ṣe yìí níbàjẹ́ ní Nàìjíríà àti gbogbo òlu lápapọ̀ tó wá ń jẹ́ kí ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀, Ọlọ́run kó foríjì wá ń bẹ̀. Ọlọ́run má bínú sí, Ọlọ́run kó yọ́nú sí wa. Ọlá bismillahir rahmanir rahim. Wakafa billahi waliyan, wakafa billahi nasiran, wakafa billahi asiban, wakafa billahi wakilan, wakafa bi rabbika adiyan wa nasiran. Bismillahir fatiha. Àmín. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Oṣù Ramadan, oṣù kan ni tó já sí pé hudan linnasi ìtafẹ́ lónìí ni ìmọ̀nà ní fáwọn ènìyàn,